Hosanna. Arise, O Lord, and let thy enemies scatter. In the name of our Lord Jesus Christ, Father, Lord, we give you honor and adoration for your kindness and mercy. All you are doing for us, let them have physical and spiritual meaning, manifestation, and benefit for us. For Jesus Christ's name we pray, amen. Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ rẹ fún gbogbo oore tó ń ṣe fún Ọlọ́run, gbogbo oore tó ń ṣe fún wa. Jẹ́ kó ní ipa rere nínú ara, nínú ẹ̀mí, kó sì sèse rere fún ayé wa. Àgbàdo àkọ́ Jésù Kristu náà, àmín. Quickly, the last video I made, I have been making videos on names of angels for each duty. And when I made the video for blessing, some people were surprised that I didn't call Barakel. I called other names. So today we're going to see the angels of God's anger, the angels that you need to call when you are praying that God should take vengeance. Some will say Holy Michael. No, Holy Michael is not the angel for vengeance. Holy Michael is the angel for prayer, supplication, and intercession. And when we get there, I will explain later. And today, the angels for we need to, when you want to God to avenge your cause, you want justice, you have been cheated, you want vengeance, you want justice, you want to recover your lost glory or your blessing or your lost properties. These are the angels that you need to use. I'll give you 7 angels. There are many, but these are the major ones that are very powerful. That is their major duty. Number 1 is Chamuel. The meaning of Chamuel means he who sees God. Chamuel, he who sees God. And this is an angel and that God sends to recover your stolen properties. The second one is Samael. Samael, not Samuel, Samael. S-A-M-A-E-L. The meaning of Samael means poison of God. The poison of God, or severity of God. The third one is Kushel. Kushel means the severity of God, or the harshness of God, or the final say of God. The fourth one is Durel. This is a very interesting angel. You need to be very careful when you want to work with Angel Durel, because anything created with the soil, anything created with soil that has soil inside, this is the angel. When alive or dead, is the angel that weigh your conscience, your deed, your heart, everything you do. This is the angel that keeps the record. And the name of this angel, the interpretation means my generation is of God. Before we die, when we die, this is the angel that weigh all what we have done. And after he has weighed the duty, he will now send it to the angel I want to call now, which is number 5, Purel. Purel means the fire. You see fire and judgment of God. That's the meaning of Purel. But the combination of Purel means God's lot, God's fate. In the Hebrew and Aramaic interpretation means God of destiny, God that has the final say, God of destiny. That's God's lot or God's fate. This is the angel of destiny, and it works with fire. It's the angel that will now scale whatever Durel has made. If you make it to go pass through fire. You know, Apostle Paul said, whatever we have done, our dear handwork are going to pass through fire. And God said, I will purge you with fire. So this is the angel that purifies with fire. Now, it has also the angel of justice and vengeance that can help you to recover your properties. Then the last, this one is Raguel. I've been working with Raguel for a long time, and it's a good angel to work with, except two things. Raguel does not like lie. You can't work with Raguel and tell lies, or you are partiality. Whatever you do to others, that should be what you want to do to yourself. That is why the reason why when you want to work with Raguel, you need to be very careful.
Right, the meaning of Raguel means friend of God. This is another angel of justice. Then the last one, which I've been working with for a long time also, is called Rokel. This is number 60, 69 in the list of the angels of God, number 69. And it also means God of all-seeing God. All-seeing God, God that knows everything. This is the angel that you need to use to catch a thief, catch liars, expose liar. You want justice. That's the angel. And that is that. And you know I've been teaching you Ela Elohim, Elanem Raguel, come for my justice, Elanem Kamuel, Elanem Samuel, Elanem Durel, Elanem Purel. That's how you be using them and they work for you in Jesus Christ's name. Amen. Ohun tí mo sọ látẹ̀kọ́ ni pé àwọn áńgẹ́lì fún ìdájọ́ àti ẹ̀san, ìgbéniníjà àbí afẹ́ káṣírí ọ̀tá kó tú. Michael àkọ́ ní ẹ áńgẹ́lì, Michael ò ṣe áńgẹ́lì onídàájọ́. Michael jẹ́ áńgẹ́lì tí tó ń gba àdúrà wọlé, tó ń jà fún wa nínú, tó ń jàjà àdúrà. A máa sọ túmọ̀ ẹ̀ lọ́jọ́ iwájú. Àwọn áńgẹ́lì méje tí mo mọ̀ tó dájú nì pé èèyàn fẹ́ gbẹ̀san, èèyàn fẹ́ kọ̀yà, nǹkan tó jí, èèyàn fẹ́ kọ́ mọ̀ pé yes, òun Ọlọ́run. Ọdẹ jẹ́ ní kò fẹ́ kọ́ lọ dá padà àbí kíyà jẹ wọ́n. Number one, Kamuel. Ìtumọ̀ Kamuel ni ẹni tó ń rí Ọlọ́run lójúkorojú, tó mọ ogun tí Ọlọ́run ṣe. Ìkejì ni Samuel. Samuel, ìtumọ̀ ẹ̀ ní èdè Hébérù ni pé májèlé Ọlọ́run, ìbínú Ọlọ́run, ègún tọ́lọ́, ègún látọ̀dọ̀ Ọlọ́run. Ìkẹta ni Kushel. Kushel, òróró Ọlọ́run, ìfárígá Ọlọ́run, ìfaraya Ọlọ́run, ìbínú Ọlọ́run. Kọ́ lọ bínú sí nǹkan gan, kọ́ lọ fẹ́ gbẹ̀san. Kushel lórúkọ ẹ̀ ń jẹ́. Áńgẹ́lì tó tún tẹ̀lé ni Durel. Durel yìí ni gbogbo tó bá fi ìyẹ̀pẹ̀ dá láyé yìí, gbogbo tó ń jẹ́ ìyẹ̀pẹ̀ àti ẹranko ni àti ewé ni àti ènìyàn. Áńgẹ́lì tó gbogbo tó kákú bá ṣe láyé yìí pátápátá tọmọ ẹ̀dá bá ṣe, áńgẹ́lì tó wà ní ẹ̀rí tó ń kọ́lẹ̀ tó dẹ̀ ń kó dání ìjọba bá kú náà, áńgẹ́lì tó máa wọn gbogbo iṣẹ́ wà nìyí. Durel lórúkọ ẹ̀ ń jẹ́. Tó bá parí iṣẹ́ ẹ̀, á gbé fún áńgẹ́lì kan. Ẹ kí ni ìtumọ̀ Durel? Durel, ìtumọ̀ Durel ni pé èmi àti àwọn ìran mi àtọ̀dọ̀ Ọlọ́run ni wá, àwa ìran yìí ọ̀dọ̀ èèyàn Ọlọ́run ni wá. Ìtumọ̀ Durel nìyẹn. Áńgẹ́lì tó bá parí iṣẹ́ tiẹ̀, á gbé fún áńgẹ́lì kan tá à ń pè Pùrẹ́. Pùrẹ́lì ni iná ìdájọ́ Ọlọ́run, orúkọ tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ní èdè tí àwọn Hébérù túmọ̀ ẹ̀sìn, wọ́n ní ìpinnu Ọlọ́run, ìyọ̀ǹda Ọlọ́run, àṣẹ Ọlọ́run, àwọn tọ́lọ́run ti sọ, àsọtẹ́lẹ̀ Ọlọ́run tá a máa ń pè destiny, àkúnlẹ̀yàn, ìtọ́lọ́run ti yàn pé bó ṣe máa rí yẹn, bó dẹ̀ ṣe máa rí yẹn, kò lè yẹ. Ìtumọ̀ Pùrẹ́l ní nìyẹn náà tún ló sì. Òun ló máa fi iná, kò sí tí a bá ṣe láyè kó tó wọ̀jọ̀bọ̀, òun ló máa fi iná yà sí mọ́ ẹni títí ẹ bá dẹ̀ ti jóná. Áńgẹ́lì tọ́lọ́ tún máa ránṣẹ́ ni pé kó lọ jà fún yàn, kó lọ gbẹ̀san yàn fún yàn. Áńgẹ́lì kan tún jẹ́ Raguel. Raguel, àwọn tí ń ba iṣẹ́ tipẹ́ o, ṣùgbọ́n kò fẹ́rọ́, kò dẹ̀ fẹ́ yàn jẹ. Nítorí bá mọ̀ pé o lè gbà ní kò ṣe fọ́mọlà kejì, nǹkan tó lè dájà láàrin wa àti Raguel ojú yẹn náà lọ. Áńgẹ́lì Ọlọ́run dẹ̀ ni. Ìtumọ̀ ẹ̀ ní ọ̀rẹ́ Ọlọ́run, ọ̀rẹ́ Ọlọ́run lórúkọ tiẹ̀, ṣùgbọ́n Ọlọ́run máa rán kó lọ kọ̀yà fún yàn. Ìkọ́ ètò gbẹ̀yìn ẹ̀ ní Rokel. Rokel yìí nọ́mbà 69 ló wà nínú àwọn áńgẹ́lì 72 tí Ọlọ́run ń lò. Kí lórúkọ tiẹ̀ náà? Ọlọ́run tó rí ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Áńgẹ́lì yìí ni pé dúkìá rẹ̀ tán jí, áńgẹ́lì tó mú olè, áńgẹ́lì tó mú olè yẹn, iṣẹ́ tí òun ṣe ojú yẹn lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Tàbá máa wá áńgẹ́lì máa sọ fún yín, tẹ́ bá fẹ́ lò safety, ẹ̀ bá jẹ́ áńgẹ́lì lè fẹ́ pè, bá jẹ́ àjọ lè fẹ́ pè, ẹ lo ẹ ṣàdá ìsíwájú ẹ̀kẹ́ tó pe orúkọ yẹn, àbí kẹ́ lo ilé alómìsì síwájú ẹ̀kẹ́ tó pe orúkọ yẹn, àbí kẹ́ lo Adonai kẹ́ wá ṣe àpò torí ẹ̀ wọn lè ṣe yín níbi mọ́. Ẹ ti fi Ọlọ́run kọ́ wọn lọ́rùn, ẹ dẹ̀ sọ ohun tí ẹ fẹ́ sọ, Ọlọ́run á dẹ̀ gbàkóso. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ á gbàdúrà lórúkọ Jésù Kristi. Ọlọ́run gbọpẹ́ gba ìgbà ògo, àdúgbò àyàn agbẹ́ga tó ṣe tànù ẹ̀dùn ẹ̀láì. Jésù Kristi Olúwa wa, àmín. Nọ́mbà mi ò yí padà, +2348034701232. Lẹ́ẹ̀kan sí, +2348034701232. Ẹ pè mí, ẹ WhatsApp, Ẹ send mi message, ẹ comment lórí àwọn fídíò yìí, ẹ press notification bell, ẹ bá mi share. Ọlọ́run á sì dára láre kan Jésù Olúwa, àmín. And please help me to share this video, press the notification bell, subscribe and comment. In Jesus Christ's name shall be well with us. Amen. Hosanna, Hosanna, Hosanna. Come down, O Lord, and give your children peace. Amen. Shalom.